Will refuse.
Wọ́n á tún dọ̀bálẹ̀ fún á lóun ò gbọ́.
And they will even prostrate and he will say no.
Tó bá di ọ̀la, tó bá jẹ́ pé ó jẹ́ ìpè Ọlọ́run,
So if tomorrow he or she dies, and you reach God and then you are blamed,
ó wá dé ọ̀dọ̀ Ọlọ́run, ó wá jẹ̀bi. Ìyẹn mi ní pé gbogbo làálàá wa lórílẹ̀‐èdè ayé ó já sí asán nìyẹn.
then it shows that all the trying, all your words are words now.
Ṣùgbọ́n lórúkọ Jésù, làálàá wa ò ní já sí asán.
But in Jesus' name, all our trouble will not be in vain.
Làálàá wa kò ní já sí asán.
All our work will not be in vain.
Ilẹ̀ tó máa mọ́ ní ọ̀la, Ọlọ́run nìkan ló mọ̀.
Tomorrow's morning is only God that knows.
Sometimes I preach and I put a lot of Bible passages, but sometimes I don't like to do that. I just like to admonish. So oníkálukú á lọlé, á lọ wo ibi tó ṣẹ́kù sí.
So we should go home and check ourselves out.
Èmi fúnra mi, mo máa ń ṣe wàásù fún ara mi as an individual.
I myself, I preach to myself as an individual.
Tí mo bá ṣe wàásù tán, mo lè pe ẹlòmíràn pé wàásù tí mo ṣe lónìí, báwo ni mo ṣe ṣe?
When I finish preaching, I was asked, actually tell me, how did I preach today?
A ní láti máa gbé ara wa sórí òṣùwọ̀n.
We must always put ourselves on scales.
Tí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé wa ju ibi tí ara wa jù lọ, ẹ jẹ́ ká tètè máa fi ògo fún Ọlọ́run.
And when they're actually elevating us more than where we are, we should praise God.
Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ẹgbẹ́ Kérúbù àkíkíyèsára.
A lot of us in the group of cherubim and seraphim, we are not careful.
Gbogbo àwọn tó ti ṣiṣẹ́ kọjá lọ nínú wa, wọn ò jẹ́ nǹkan kan ní ojú wa.
Those who have walked ahead, they were nothing before us.
Tá a bá ti wọlé báyìí, a ti wọlé náà ni.
Whenever we come in, we here we are.
So there must be a new metamorphic change in the cherubim and seraphim. A ní láti gbìyànjú pé ẹgbẹ́ yìí wọ́n ti gbé sílẹ̀ fún ògo Ọlọ́run.
We must try. If I say this is for the God.
Ṣùgbọ́n èmi mọ̀ wípé ní àkókò tèmi kò ní rí ìdìbàjẹ́.
I said at my time it will not be tarnished.
Tèmi lèmi ń sọ, èmi ò lè sọ tiyín.
I'm speaking about my, I don't know about you.
Ní àkókò tèmi kò ní rí ìdìbàjẹ́.
My own time it will not be tarnished.
In Proverbs 6:6, the Bible highlighted one thing. You know how small the ants are. The Bible says we should go to the ants and ask for wisdom. Ants. So which means the book of Proverbs is trying to tell us something that if an organization is divided.
Go to the ant, you sluggard.
Yes, ma'am.
Consider her ways and be wise.
Ẹ wo tí ọ̀rọ̀ yẹn sọ. Consider our ways and be what?
Look at what it says.
And be what? There are different types of thinking now. Ẹlòmíràn á lóun wise.
Some people will say they are wise.
Àwọn ẹlòmíràn á wá sílé Ọlọ́run.
Some people will come to the house of the Lord.
Wọ́n á wá tọ́jú nǹkan ti ara wọn.
They will have to come to look after themselves.
Ibi tí Ọlọ́run kò gbé wọn sí, wọ́n á fẹ́ ṣiṣẹ́ níbẹ̀.
Where God did not put them, they want to work there.
Ọlọ́run ò ní jẹ́ kí làálàá wa kó já sí asán.
God will not let us work in vain.
We are talking about harvest of righteousness. Ibi tí Ọlọ́run bá gbìn wá sí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ níbẹ̀.
Wherever God plants us, let us work there.
If you are a sweeper in the house of God, sweep with joy, clean with joy. If you are a singer, let the heavens open. If you are a teacher, teach well. Whatever you are doing in the house of God, do it correctly. Ẹ má lọ sí ibùsọ̀ ẹlòmíràn lọ ṣiṣẹ́.
Don't go to another place to work.
Ah, àǹtí yẹn, mo like bí wọ́n ṣe kọ orin.
Said auntie, I like the way she sang.
Ṣùgbọ́n ohun tèmi ní ó dàbí ohun kọ̀ọ̀kan, wọn lè gbọ́ mi.
But my voice is just like something else.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwàásù lọ́lọ́run fún mi, kí n dúró níbẹ̀, kí n ṣe fún ògo Ọlọ́run.
They couldn't hear me. But if I'm made to be a preacher, I should preach for the glory of the Lord.
Not jumping from one place to the other, you will disorganize the house of God. So ẹ jẹ́ kí òye kó wà fún wa nínú iṣẹ́ ìríjú wa.
Let us have wisdom for the work of our Lord.
Ẹ jẹ́ kí ìmọ̀ kó wà fún wa nínú iṣẹ́ ìríjú wa.
Let us have knowledge for the work of God.
Ẹ jẹ́ kí Ọlọ́run kó máa bá wa rìnrìn àjò ayé wa.
Let God continue to work with us in the journey of our life.
Psalm 32 verse 8, please. Psalm 32 from verses 8 and 9, please.
I will instruct thee and teach thee in the way which thou shalt go.
Yes.
I will guide thee with mine eye.
Yes. Yes. Yes.
But ye not as the horse or as the mule, which has no understanding, whose mouth must be held in the bit and bridle, lest they come near unto thee.
Please, can we read it in Yoruba again, please?
Èmi yóò sì fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà tí ìwọ yóò tọ̀.
Yes.
Èmi yóò sì máa fi ojú mi tọ́ ọ.
Yes.
Kí ẹni kí ó má ṣe dàbí ẹṣin tàbí ìbáaka tí kò ní iyè nínú. Ẹnu ẹni tí a kò lè ṣàì fi ìjánu bọ̀, kí wọn kí ó má bàa súnmọ́ ọ.
Let's look at Genesis 33, please, from verse 12. Many a time, people of God, before we go further,
And he said,
hold on, man. What I want to lay emphasis on is the year is going to an end. The church of God and each individual must start asking God, where is the Lord taking you? Where is the Lord directing the path of the church? As prophets, as prophetesses, as pastors, as men and women of God. Even for your family, you can ask God, níbo ni Ọlọ́run mú mi lọ ní ọdún tó ń bọ̀?
Where is the Lord taking me next year?
You don't walk like a blind person, with due respect to us all.
You don't just wake up, ọdún náà ń bọ̀, mo kàn máa tẹ̀lé ni.
The year is coming, I'm just going to follow it.
There are certain things fún wa in the cherubim and seraphim tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ tá a lò. Àwa la ní ẹ̀bùn ẹ̀mí jù, àwa là ń jọlá ẹ̀ jù.
We have the gift of the spiritual and we enjoy it more.
But majority of time, a máa ń ṣe sílẹ̀ fún ẹlòmíràn láti jẹ ni.
Sometimes we just labor and leave it for someone else to enjoy.
It is time for us to stop láti máa ṣiṣẹ́ fún ẹlòmíràn láti jẹ.
It's time for us to work and enjoy the glory of God.
Àwa náà láti jẹ ọjẹ ọlá Ọlọ́run. Ó ní kí àwa kó má ṣe dàbí ẹṣin tàbí ìbáka.
And I said we shouldn't be like it.
Which means sometimes you are walking in the way that is not in the way of the Lord. Ẹlòmíràn á ní mo kàn ń ro ni, ṣùgbọ́n bó ṣe ń ròyìn ó lè má bá ìlànà Ọlọ́run lọ.
Some people say, I'm just thinking, it might not be the way according to the ordinance of God.
Ṣùgbọ́n kí ni Ọlọ́run ń rò?
What is God thinking?
So let's look at that Genesis, please, 33 from verse 12, please.
And he said, "Let us take our journey.
And he said, let us what?
Take our journey.
Let us what?
Take our journey.
It is now time for you to take your journey. Yes, ma'am.
And let us go.
And let us go.
And I will go before thee.
People of God, hold on, man. You are taking a journey in life. I said it in one of the lectures yesterday. God has given you a footprint. As you continue to walk with the Lord, if you continue to listen to what is going to dissuade you on the side, you may never get to that destination, and you will have yourself to blame. So likewise is the church of God. God always give a church mandate how they are going to walk every year. But peradventure, you start listening to A, you start listening to B, you will never get to that destination. It's not a cause. God always, when God gives a covenant, God does not move away from his covenant. It is us constantly moving away from God's covenant, and we put the blame on God. How can that be? But let's see what Moses said here, please.
And will go before thee.
The Lord is saying that in the new year, or from now on, the Lord will go before you. The Lord is saying he will go before you. So if the Lord is going before you, why are you afraid? Why are you scared? Àìsàn kan yọ ní ẹ̀gbẹ́ kan, Ọlọ́run dẹ̀ ti sọ̀rọ̀.
There's an illness just come sideways.
So kí ló fẹ́ bà mí lẹ́rù nígbà tí Ọlọ́run sọ pé mò ń lọ síbi gíga?
God has spoken. Why should I be fearful when God said I'm going to a higher place?
Ó wá dọ̀la, àìsàn kan wá dé tí mo ti mọ ibi tí Ọlọ́run mú mi lọ.
And tomorrow a small sickness where I know God is taking me.
No way. You are going to get there in Jesus' name. Whether you say amen or not, you will get there. Whether you like it or not, you will get there. In the presence of your enemies, the Lord will establish you. You know, the Bible says, ó ní àkókò kan wà tá a gbé Jésù sá níbi tí wọ́n ti bí.
Said the time was when they took Jesus where he was born, and there was a time when they took him back to where he was born.
Àkókò kan sì wà tí wọ́n dá padà sí ibi tí wọ́n ti bí. Lórúkọ Jésù, ohun tí ayé gbà ní ọwọ́ wa, Ọlọ́run yóò dá padà fún wa.
What the world was taken from us, he will return it.
Ẹ continue, ma.
And he said unto him,
He said unto him,
"My Lord knoweth that the children are tender, and the flocks and herds with young are with me.
yes, yes,
And if men should overdrive them one day, all the flock will die.
yes, yes,
Let my Lord, I pray thee, pass over before his servant, and I will lead on softly according as the cattle that go before me and the children."
yes. Ṣé Genesis 33 lẹ́ńkà ẹ̀ mà?
Genesis 33 lẹ́ni kí n kà sá.
From verse 12.
Bẹ́ẹ̀ ni sá.
Okay, yeah. Carry on. That's a different version, but carry on, yeah. Carry on, please. Yeah.
Let my Lord, I pray thee, pass over before his servant, and I will lead on softly according as the cattle that go before me, and the children be able to endure.
Yes. Yes. Sorry, my verse will never am.
14, sir.
Okay, yeah.
Until I come unto my Lord unto Seir. And Esau said, "Let me now leave with thee some of the flock that are with me." And he said, "What needed thee? Let me find grace in the sight of my Lord." So Esau returned that day on his way unto Seir. And Jacob journeyed to Succoth and built him an house and made booths for his cattle. Therefore, the name of the place is called Succoth.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God.
Ẹ bá mi wo Exodus 33, please. Ẹ bá mi wo Exodus 33. Exodus 33, please. From verse 12.
And Moses said unto the Lord,
Mósè sì wí f'Olúwa pé,
Moses said unto the Lord,
"See thou unto me, bring up these people, and thou hast not let me know whom thou wilt send me.
yes, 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 yes.
Yet thou hast said, I know thee by name, and thou hast also found grace in
Please hold on, my mother. Each and every one of us, the Lord know you by name. Tell somebody, "The Lord know me by name." The Lord know me by name. When God knows you by name, your position is guaranteed with the Lord. Tell somebody, "My position is guaranteed with the Lord." Now, as you are saying it to yourself that your position is guaranteed with the Lord, àìsàn pẹ́pẹ̀pẹ́ ó lè yọjú ní ọjọ́ ọ̀la.
Illness might come in future.
Ẹ má jẹ́ kó dẹ́rù bà wá.
Do not be fearful because of that.
There are just many distractions. Because lórúkọ Jésù, ẹ ó débi tí Ọlọ́run mú yín lọ.
In the name of Jesus, we get to where God is taking
Yes, continue, my mother.
Now therefore, I pray thee, if I find grace in thy sight, show me now thy way.
Now therefore, I pray thee, Yes. Now, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the
The Lord has always promised to you and I where He is taking you. And all of a sudden, you go to a path. There are three dimensions: to the left, to the right, all roads. And Moses now went back to God and said, "Olúwa, àwọn tó kó lé mi lọ́wọ́ yìí, ìwọ ló ní kí n máa kó wọn lọ."
Those who have given unto me, you asked me to take them.
Ọ̀nà yìí wá pín sí méjì tàbí mẹ́ta nísìnyí.
And this road is now with two or three.
Iwájú ni kí n lọ tàbí èyí ni kí n lọ tàbí kí n dúró.
Should I go forward or backward, or should I wait?
These are some of the principles we must